Aláròye máa wí o.
Àjọ elétò ìdìbò yẹ àga mọ́ olùdíje ẹgbẹ́ PDP nídìí lẹ́kìtì, wọn ò ní lè díje. Rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party lórílẹ̀‐èdè yìí gbọ̀nà mí-ín yọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2025 yìí, pẹ̀lú bí àjọ elétò ìdìbò ṣe kọ̀ láti fi orúkọ olùdíje wọn sára àwọn tí wọ́n fẹ́ẹ́ kópa nínú ètò ìdìbò gómìnà tó fẹ́ẹ́ wáyé lógúnjọ́ oṣù kẹfà ọdún 2026. Ọjọ́ Ajé Monde tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí làjọ náà gbé orúkọ àwọn olùdíje àti igbákejì gbogbo àwọn tí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan fà kalẹ̀ láti díje nínú ètò ìdìbò náà jáde, èyí tí wọ́n lẹ̀ mọ́ pátákó ní olú iléeṣẹ́ wọn tó wà lójú ọ̀nà Ìyìn nílùú Adó-Èkìtì. Ní ìbámu pẹ̀lú àwọn orúkọ tí wọ́n gbé jáde yìí, ẹgbẹ́ òṣèlú 12 ni wọ́n ṣe àkọsílẹ̀ wọn wípé wọn yóò kópa nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀. Lára àwọn olùdíje àti igbákejì wọn tí wọ́n forúkọ wọn síta tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń díje lábẹ́ rẹ̀ ní Gómìnà Bíọ́dún Oyèbánjí, ẹni ọdún 68, àti igbákejì rẹ̀ Monísádé Àfúyẹ́, ẹni ọdún 77, tí wọ́n ń díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party ní Ọpẹ́yẹmí Falẹ̀gàn, ẹni ọdún 41, àti Ọmọyẹmí Ọlálẹ́yẹ tó jẹ́ ẹni ọdún 42. Àkàndé Olúwaṣẹ́gun, ẹni ọdún 36, ló ń díje nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, tí Olúwaṣánmi Fájuyìgbé sì jẹ́ igbákejì rẹ̀. Ayọ̀dèjì Ọjọ́, ẹni ọdún 42, àti Ìtùnú Ibitoye, ẹni ọdún 35, ni wọ́n fẹ́ẹ́ díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Democratic Party, ADP, nígbà tí African Democratic Party, ADP, fa Olùwádàrẹ Bèjìdé, ẹni ọdún 76, àti Paul Olówóyẹyẹ, ẹni ọdún 52 sílẹ̀ gẹ́gẹ́ bíi olùdíje tiwọn. Action Peoples Party, APP, fa Bídèmí Àwògbẹ̀mí, ẹni ọdún 36, àti Akínyẹmí Adéwùmí, ẹni ọdún 53 kalẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tí wọ́n tún dárúkọ àwọn àti olùdíje wọn ní Allied Peoples Movement, Labour Party, New Nigeria Peoples Party, Peoples Redemption Party, Young Progressive Party àti Zenith Labour Party. Kò fi bẹ́ẹ̀ ya àwọn ènìyàn lẹ́nu pẹ̀lú bí orúkọ Dókítà Wọlé Olùyẹ̀dẹ̀ tó jẹ́ olùdíje ẹgbẹ́ Peoples Democratic Party àti igbákejì rẹ̀ ṣe di àwátì nínú ìwé tí àjọ elétò ìdìbò fi síta. Ìgbàgbọ́ ọ̀pọ̀ àwọn tó mọ bí nǹkan ṣe ń lọ ní wípé èdè àìyedè tó ń wáyé láàrin àwọn igun méjèèjì tó ń du ìṣàkóso ẹgbẹ́ PDP mọ́ ara wọn lọ́wọ́, èyí tí wọn kò sì tí ì rí yanjú títí di àsìkò yìí, iná ló ṣokùnfà bí orúkọ wọn kò ṣe sí nínú ìwé ọ̀hún. Nínú ọ̀rọ̀ ìyànjú wọn, àjọ elétò ìdìbò rọ ẹgbẹ́ òṣèlú tí orúkọ rẹ̀ bá sọnù nínú ìwé àkọ́kọ́ láti ní sùúrù pẹ̀lú bí wọ́n ṣe fọkàn wọn balẹ̀ wípé òmíràn yóò tún jáde ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2026 ní ìbámu pẹ̀lú òfin tó ṣe àgbékalẹ̀ ètò ìdìbò Nàìjíríà ti ọdún 2022. Wọ́n ní ìwé orúkọ tó ń bọ̀ lọ́nà yìí ni yóò jẹ́ àṣekágbá, àti pé ẹgbẹ́ òṣèlú tó bá sì fẹ́ ṣe pàṣípààrọ̀ olùdíje tàbí igbákejì olùdíje sì láǹfààní láti ṣe é bẹ́ẹ̀ ṣáájú ọjọ́ náà. Ká má gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá ní àjọ elétò ìdìbò wọlé ìpàdé pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ PDP kan lórí aáwọ̀ tó ń wáyé láàrin wọn, tí wọ́n sì ní àwọn kò ní lè gba èyíkéyìí nínú àwọn tí wọ́n sọ wípé àwọn ni àwọn ṣàkóso ẹgbẹ́ náà nítorí àwọn ẹjọ́ tó ṣì wà ní kóòtù tí wọ́n gbé ara wọn lọ kò tí ì yanjú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè àtàwọn gómìnà pẹ̀lú àgbààgbà ẹgbẹ́ kan ló ń darí igun ti PDP kan, nígbà tí mínísítà fún olú ìlú ilé wa tó sì tún ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ń darí igun kejì. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.